An unidentified man in a viral video have accused the General Overseer of the Redeemed Christian Church of God, RCCG, Pastor E. Adeboye, for allegedly abandoning Pa Akindayomi's children and family. He compared the Redeemed Christian Church of God, RCCG, to the Celestial Church of Christ, CCC, opining that they never forgot their founder, Oshoffa. Pa Akindayomi is the founder of the Redeemed Christian Church of God, RCCG. He was also the predecessor to Pastor E. Adeboye, who succeeded him after his death in 1980. The man in the video questioned why Pastor Adeboye neglected Pa Akindayomi's antecedents and forgot about his family. He revealed the founder of RCG had five children before his death. He accused the General Overseer of the Redeemed Christian Church of God, Pastor E. Adeboye, of living a flamboyant lifestyle whilst neglecting his predecessor's family to their fate. According to the man's narrative, Pa Akindayomi handed over his children to Pastor Adeboye to cater for them as his junior ones.
Bàbá Adébóyè, ó nílò láti ronúpìwàdà sà. Ẹ jẹ́ àti bí ìbéèrè mú, ẹ jẹ́ àti bí ìbéèrè bẹ̀rẹ̀. Bàbá wa Pásítọ̀ Adébóyè Rìdíìmù, mo ní ìbéèrè kan fún ọ sà. Kí lẹ̀ṣẹ̀ tí bàbá Jòsáyà Akíndayọ̀mí ṣẹ̀ ọ́ tẹ́ ẹ fi tẹ̀ mọ́lẹ̀ tògótògó pẹ̀lú àwọn ọmọ rẹ̀? Bàbá ní àwo Sẹ̀lẹ́, ìjọ Sẹ̀lẹ́, wọn ò gbàgbé Ọ̀ṣọ́fà. Bàbá ní àwo Kérúbù lójú gbogbo àgbáyé, Kérúbù ò dá, ẹlẹ́ṣẹ̀ ni wọ́n. Àwọn náà ò gbàgbé bàbá Mósè Orímọládé tún ọ̀là ṣe. Ṣùgbọ́n ẹ̀yin Rìdíìmù, ẹ bo bàbá Akíndayọ̀mí mọ́lẹ̀ tọmọtọmọ, àwọn ọmọ rẹ̀ sì wà láyé. Gẹ́gẹ́ bí ohun tí mò ń bá bọ̀, ẹni bá lọ ló bá kú. Nígbà tí mo tẹ ọkọ̀ létí, àbálọ àbábọ̀ ìwádìí mi, mo rí i pé bàbá Akíndayọ̀mí lọ́mọ márùn-ún sórílẹ̀ ayé yìí, obìnrin mẹ́ta, ọkùnrin méjì. Ẹ̀yin náà ẹ wò ó, àwòrán àwọn ọmọ bàbá Akíndayọ̀mí nìyí. Àkọ́bí Akíndayọ̀mí lóbìnrin, ó ti lé ní 70 years of age, 70 years of age, ó lé ní 70. Èkejì náà, mo gbàgbọ́ pé ó lé láàdọ́rin. Obìnrin làwọn méjèèjì tó tẹ̀léra, wọ́n ti lé ní 70. Níbi tẹ́ ẹ jẹ wọ́n máyédé, ẹ wá ń tẹ̀lé bàṣubàṣu, ẹ ń jayé bí ẹni tí ò ní rọrùn. Ẹ̀kẹta, igbá kẹta nínú ọmọ bàbá Akíndayọ̀mí tó ní Rìdíìmù gangan, ọkùnrin lòun, ìlú Kòòdú ní gbé. Mo ti pè é, mo ti bá a sọ̀rọ̀. Ẹ gbọ́ kó yé gbogbo ayé, kì í ṣe ọmọ bàbá Akíndayọ̀mí ló rán mi. Ẹ̀yin ọmọ bàbá Jòsáyà Akíndayọ̀mí, tẹ́ ẹ bá ń gbọ́, ẹ ò tó ẹni tó lè rán mi. Ọlọ́run ọ̀gá ògo àtẹlẹ́dàá àwọn bàbá yín tí ò sinmi ni bàbá yín fi yọ sí mi tọ̀sán tòru. Bí ò bá rí bẹ́ẹ̀, màá dúró lọ́jọ́ ìdájọ́ ayé, màá sọ tẹnu mi fún gbogbo ènìyàn. Àtẹ̀kẹta, àtẹ̀kẹrin àti karùn-ún, gbogbo àgbáyé gbọ́, ọmọ márùn-ún ni bàbá Jòsáyà Olúfẹ́mi Akíndayọ̀mí tó dá Rìdíìmù sílẹ̀, ọmọ márùn-ún ló bí sáyé. Àbí kẹ́yìn rẹ̀ tí ò bá lé àti súnmọ́ 60 years of age, 60, ẹ̀dẹ̀ ń jẹ wọ́n mọ́yé, ẹ̀dẹ̀ ń bò wọ́n mọ́lẹ̀. Pásítọ̀ Iye Adébóyè, tẹ́ bá gbàgbé ìtàn, ẹ jẹ́ kí n fi àkókò yìí mú yín wá sínú ìrántí yìí. Nígbà tí bàbá Jòsáyà Olúfẹ́mi Akíndayọ̀mí jáde láyé, if I'm not mistaken, late 70 stroke early 80, na gbókù bàbá lọ sátán láti lọ sìnkú bàbá. Ó wà níbẹ̀ nígbà náà. Wo àwòrán rẹ bó o ti bẹ̀rẹ̀ pẹ̀lú bàbá Akíndayọ̀mí, ìwọ náà wọ̀ ọ́ látòkè désàlẹ̀ sà. Ó dáa, lẹ́yìn ìsìnkú bàbá, ẹ tún wo àwòrán ilé tí bàbá fi sílẹ̀ fún ọ. Àwọn ọmọ Akíndayọ̀mí tó kólé ọ lọ́wọ́, ó sọ fún ọ pé ìwọ lẹ̀gbọ́n wọn. Ẹ wò wọ́n sẹ́, ẹ wo tẹ́ ẹ ṣayé wọn dà. Ǹjẹ́ ìwọ lè nawọ́ sókè lónìí báyìí wípé bí ayé àwọn ọmọ bàbá Akíndayọ̀mí ṣe rí kí ayé
The family of the founding father of the Redeemed Christian Church of God, RCCG, have in recent times dissociated themselves against reports accusing the General Overseer of the Redeemed Christian Church of God, Pastor E. Adeboye, of allegedly neglecting them. Also, the founder's daughter, Titi Akindayomi, in an interview 2 months ago, Talked deep about her father, RCG, and also debunked controversies trailing her family and Pastor Adeboye.